Sọ fún yín pé ó máa ń hard. Mùsùlùmí ò lè, wọn ò lè, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pé kán lè ronú critically, ó máa hard because wọ́n ti box brain wọn sínú ìwé, ṣe understand? So ó difficult fún wọn díẹ̀díẹ̀ ni. So Mr. Muniru, ẹ tan mic. Alright, ẹ sọ pé àwọn Lárúbáwá wọ́n ń pe nǹkan wọn ní Allah, àbí?
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Yorùbá, àwa pe tiwa ní Ọlọ́run Lódùmarè.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wá sọ pé kankan náà ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá dẹ̀ lẹ gbé. Ǹjẹ́ rí, ṣé Ọlọ́run Lódùmarè ṣó lójúbọ?
Bẹ́ẹ̀ni sà. Ṣé Ọlọ́run Olódùmarè lójúbọ?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Olódùmarè nílẹ̀ Yorùbá yìí, ó ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ fi ń ṣàkàsọ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bá nílẹ̀ Yorùbá yìí.
Mi ò tí ì béèrè àkàsọ̀ lọ́wọ́ yín báyìí sà. Ìbéèrè tí mo bí yín ni wípé ṣé Ọlọ́run Olódùmarè, ṣé ó ní ojúbọ? That is the question.
Ọlọ́run Olódùmarè kò ní ojú tán ti ń bọ́ bò, ó ní bá ṣe ń bọ́ Ọlọ́run bá.
Ok, ṣé ẹ ti gbọ́ rí nílẹ̀ Yorùbá káwọn kan sọ pé mò ń bọ̀ o, mo fẹ́ lọ bọ Ọlọ́run?
Ok, kí ni ìtumọ̀ ìrúbọ tẹ máa ń rúbọ, tẹ máa lọ ń gbé ẹbọ sí kinní kan sí oríta mẹ́ta kan?
Tá a bá lọ a lè bọ a lè bọ ẹ máa gbọ́, a lè bọ eégún, a lè bọ Ògún, a lè bọ Ṣàngó, a lè bọ Ọbàtálá, a lè bọ Ọya. Àwọn yẹn ní ojúbọ. Nǹkan tí mò ń bi yín ni pé Ọlọ́run Olódùmarè gangan, ṣé ẹ gbọ́ rí nílẹ̀ Yorùbá pé ó ní ojúbọ?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ rí.
Ó dà, ibo ni ojúbọ ẹ̀?
Ojúbọ ẹ̀, ibi ọwọ́n Ògún yẹn náà lójúbọ ẹ̀ wà.
Nǹkan ẹ mo rí pé ẹ gẹ mistake ni ẹ ń ṣe. Mi ò bú yín o. Nǹkan téèyàn ò bá mọ̀, ó máa ń ṣàgbà èèyàn, ṣe get? So ojú ẹ ṣe sùúrù sà.
Ok, nǹkan tèmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín sà, ẹ má bínú sà.
Ẹ jẹ́ ká délẹ̀, máa allow yín kẹ́ ẹ sọ̀rọ̀.
Alright.
Ojúbọ Ògún, Ògún ni wọ́n lọ bọ́ ńbẹ̀, wọn ò lọ bọ Ọlọ́run. Ojúbọ Ṣàngó, Ṣàngó ni wọ́n lọ bọ́ ńbẹ̀, wọn ò lọ bọ Ọlọ́run. Ojúbọ Ọbàtálá, Ọbàtálá ni wọ́n lọ bọ́ ńbẹ̀, wọn ò lọ bọ Ọlọ́run. Ṣó ń yé yín? Kò sí ibì kankan Ọlọ́run Olódùmarè kò lójúbọ. Ní ilẹ̀ Yorùbá, ibi gbogbo ni Ọlọ́run wà. Àmọ́ àwọn òrìṣà tá à ń bọ yìí, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ní à ń fi wọ́n ṣe àkàsọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n wá dàbí intermediary láàárín àwa àti Ọlọ́run Olódùmarè. Wọn ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ṣó ti yé yín sà?
Ok sir.
Alright, yeah. Ṣé wàá rí bá a ṣe ń bọ Ògún, tá à ń bọ Ṣàngó, tá à ń bọ Ọbàtálá yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Lárúbáwá wọ́n ń bọ Allah. Allah ẹ̀ ń bá wọn bọ́ ọ ni. Ìlànà tẹ́ ẹ fi ń bọ Allah òun ni ìrun kíkí, ẹ máa bọ́ lẹ́ẹ̀márùn-ún lójúmọ́. Allah ó ní ojúbọ, Kàábà ní ojúbọ ẹ̀. Ló fi jẹ́ pé ibikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé, tẹ́ ẹ bá fẹ́ bọ Allah, ẹ máa ní láti dojúkọ ojúbọ Allah. Gẹ́gẹ́ bí àwa náà tá a bá fẹ́ bọ Ṣàngó, tá a bá fẹ́ bọ Ògún, a máa ní láti dojúkọ ojúbọ Ògún. Ojúbọ yẹn ló dúró gẹ́gẹ́ bí altar. A lè fẹ́ bọ Ògún sìn, ká wá dé ojúbọ Ògún, ká wá kọ̀yìn sí, ká kọ̀yìn sójúbọ Ògún. Irọ́. A máa dojúkọ, a máa bọ. The same way tẹ́yin náà bá fẹ́ bọ Allah, ẹ máa rí wípé ẹ máa ní láti locate ojúbọ Allah. So ẹ̀yin náà ń bọ Allah ni, ṣìgìdì ni. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, àmọ́ Allah ó wà nínú àwọn deities tí àwọn ọmọ Lárúbáwá ń gbà lọ sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ìbéèrè tẹ́ wá kọ́ béèrè ní pé kí ni àwọn Lárúbáwá ń pe Ọlọ́run Olódùmarè? I'm not an Arab, mi ò mọ̀, they understand? But tẹ́ bá rí Arab tó bá wà honest, á ṣàlàyé fún yín, wọ́n á gbé yín débẹ̀. Àwọn ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá gbé ilẹ̀ Àràbù, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah òun gangan gangan kọ́ ni Ọlọ́run Olódùmarè. Wọ́n package Arab deity, nǹkan tí wọ́n ń bọ ní orí ilẹ̀ wọn, wọ́n package ẹ̀ wá láti fi conquer every other part of Africa, wípé káwa máa bọ nǹkan tá à ń bọ mọ́. La ilaha illallah, ẹ ò gbọ́dọ̀ bọ nǹkan kan ilá àyàfi Allah.
Káwa máa bá wọn bọ Allah wọn ní ilẹ̀ Arab. Ṣé wá rí Allah, ẹ rí pé èdè Arabic nìkan ni ẹ lè fi bọ́, ẹ ò lè fi èdè míì bọ́. Bó ṣe jẹ́ pé táwa náà bá fẹ́ bọ Ṣàngó, ẹ ò lè fi èdè míì bọ Ṣàngó àfi èdè Yorùbá. Ẹ ò lè dédi Ṣàngó sí máa ní, "Ṣàngó, here I am, I am here with you, I am here, Ṣàngó." No, ẹ máa ní láti sọ èdè Yorùbá torí pàwọ́ la ní. Tẹ́ ẹ bá lọ sí India, wọ́n ní nǹkan tí wọ́n ń bọ, èdè wọn ló máa fi bọ́. Tẹ́ ẹ bá dé China, wọ́n ní nǹkan tí wọ́n ń bọ, èdè wọn ló máa fi bọ́. Táwọn Chinese náà bá gbé nǹkan tọ̀dọ̀ tí wọ́n tó bá fẹ́ sọ pé àwọn fẹ́ fi conquer the whole world, a ní choice. Tá a bá fẹ́ bá wọn bọ nǹkan tí wọ́n ń bọ ní China, a máa ní láti lọ kọ́ Chinese. Ṣé ẹ understand? Tá a bá dẹ̀ fẹ́ bọ́, a máa ní láti dojú kọ ojúbọ nǹkan yẹn táwọn China tó ń gbé wá fún wa.
Mo gbọ́ yín.
A máa ní láti locate altar yẹn, a máa ní láti face ẹ̀. So Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè rárá. Ṣìgìdì tí wọ́n ń bọ, ṣìgìdì àkúnlẹ̀ bọ, nǹkan tá a bá ń bọ, òun ló ní ojúbọ. Tó ti yé yín? So Allah kò kí ń ṣe Ọlọ́run. Ìbéèrè wo lẹ tún fẹ́ béèrè?
Ok, ẹ má bínú sá. Ẹ ní pé Allah kì í ṣe Ọlọ́run ọba, ṣègìdì ní Allah, àbí? So ìbéèrè mi ni pé kódó dín pé Islam, kódó dín pé ó tàn kálẹ̀ sí, kódó dín pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam nípò dé sí ayé, nípò mú Islam wá. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń sin, tó ń ṣẹbọ ní Mẹ́kà gbà yẹn, wọ́n mọ̀ pé Ọlọ́run kan wà yàtọ̀ sí pé wọ́n ń sin ṣìgìdì, wọ́n ń sin ère tó jẹ́ pé Ọlọ́run bá yẹn wọ́n pè ní Allah. Gbogbo àwọn òòṣà tán kó jọ sínú Kaaba, kò sí eléyìí tó jẹ́ Allah nínú wọn. Gbogbo wọn pátápátá ló ní orúkọ tán fún olúkálùkù wọn láti orí láti gbà tí ẹ ní sùúrù, láti gbà tí Ànábì Ibrahim tó ti wà náà ti ń ṣẹbọ wọn. So nílẹ̀ Yorùbá tiwa náà ń bì báyìí náà, ṣe ń gbọ́? Àwọn tó ń sin Ògún, tó ń sin Ọya, tí wọ́n ń sin Ọbàtálá, tó jẹ́ pé wọ́n ń ṣe ẹbọ yìí tá a mọ̀ pé wọ́n ń ṣe, àwọn náà wọ́n mọ̀ pé Ọlọ́run bá Elédùmarè wà, bọ̀ wọ́n dẹ̀ ń sin Ògún, wọ́n sin Ọbàtálá, wọ́n sin kí pé àwọn Ògún yẹn, àwọn Ọbàtálá yẹn, bọ̀dá wa ni wọ́n nà.
Mo ń gbọ́ yín. Ẹ mistake tí ẹ understand, mo ti ń mo ń bọ̀ ètò láyé, mo ń tẹ̀ láti ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Brothers wa ni wọ́n pẹ̀lú sisters wa.
Nǹkan problem tí mo sọ tẹ́lẹ̀ pé àwọn tó bá ń ṣe Islam, they are foreigners ní orí ilẹ̀ wa and they will never speak anything good about our land. Ṣe understand? Irú ẹ̀ ní irú yín báyìí. Ẹ ò mọ ìyàtọ̀ láàárín irúnmọlẹ̀ àti òrìṣà. Tẹ́ ẹ bá sọ pé Ọbàtálá, àwọn brother wa ni wọ́n, Ọbàtálá irúnmọlẹ̀ ni. Ọbàtálá ló mọ èèyàn, human, àwọn èèyàn tẹ́ rí, Ọbàtálá ló mọ. Ọlọ́run Lódùmarè fi àṣẹ sí i. Ó yàtọ̀ sí bí Allah ṣe dáyé. Allah ní òun dá Adam, òun fi ọwọ́ ara òun, òun fi dá Adam, òun wá yọ Hawau láti ara Adam. Tẹ́ ẹ bá wò báyẹn, àti Adam àti Hawau, they are still family. Ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Ó yẹ kí gbogbo everybody kí á ní the same blood group, the same genotype ló yẹ kí everybody ní, tó bá yẹ pé lóòótọ́ nǹkan tá a là sọ ó correct. Now, nílẹ̀ Yorùbá, Ọbàtálá mọ akọ lọ́tọ̀, ó mọ abo lọ́tọ̀. They are not family, wọ́n yàtọ̀tọ̀. Ọlọ́run Lódùmarè dẹ̀ fi àṣẹ sí i. Tẹ́ bá dẹ̀ wo àwọn èèyàn, tẹ́ bá wo genotype lẹ́rìí pé tẹ́lẹ̀ ìyàtọ̀, tẹ́ bá wo tẹ́lẹ̀ ìyàtọ̀, kò dẹ̀ ń ṣèyàn kan bẹ́ẹ̀ ni Ọbàtálá mọ. Ṣe understand? Bẹ́ẹ̀ wá bí ẹ sọ pé brother wa ni wọ́n, torí pé èèyàn ló máa ń di òrìṣà, èèyàn ló máa ń di òrìṣà. So problem tí mi ò lè bá yín wí, but mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé àwọn tó ń ṣe ẹ̀sìn yìí, àwọn ọmọ àlè ló ń ṣe ẹ̀sìn Islam, because a ní láti sọ bó ṣe rí. Àwọn ọmọ àlè, àwọn ló máa ń ṣe ẹ̀sìn Islam, because it is a different ideology, it is another person's culture. So tán bá gbé ẹ̀sìn Islam wá, ẹ̀sìn Islam máa ní láti go against your own culture. Èdè Lárúbáwá ni Islam mú dání, á ní èdè Yorùbá ò dáa. Ìmúra Lárúbáwá ló gbé dání, á ní ìmúra Yorùbá ò dáa. Allah ló gbé wá, á ní Ògún, Ṣàngó, Ọbàtálá táwa ń bọ, á ní kò dá ká máa bọ Allah.
So ó máa go against gbogbo àwọn nǹkan tá à ń ṣe, ló fi jẹ́ pé for us to have a very good bóyá country, a very good country tá a fẹ́ kí ilẹ̀ wa dá, a good land, we must eradicate these people because they are cancers. Àwọn tẹ́rí tó ń ṣe Islam, cancer ni wọ́n. Wọ́n máa kó ìkórìíra bá ilẹ̀ wa. Wọ́n á máa jẹ́ káwọn èèyàn máa kórìíra ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Mi ò rí ibi tí ṣẹ́yìn rí igi tó wù kí igi wa máa kórìíra root ẹ̀, wípé ibi ní igi yẹn wù sí o, igi yẹn kó wá máa kórìíra ilẹ̀ yẹn, ilẹ̀ tó jẹ́ root ẹ̀ tó ti fẹsẹ̀ múlẹ̀, kó wá ní kán gbé òun kúrò ní orí ilẹ̀ yẹn, kán gé òun kúrò ńbẹ̀, kán gbé òun lọ síbòmíì. Igi yẹn máa gbẹ ni, igi yẹn máa kú ni. So àwọn tẹ́ ẹ rí tó ń ṣe ẹ̀sìn Islam, àwọn tí wọ́n fẹ́ wá pa ìran Yorùbá run ni lẹ fi máa rí wọn tó máa sọ àìdáa nípa ilẹ̀ Yorùbá. Mi ò fact ni tí àwọn mùsùlùmí bá pọ̀ gan, ẹ rí i pé bó ṣe ń pọ̀ sí ni wàhálà ń pọ̀. Ẹ wá rí i pé tí mùsùlùmí bá dínkù, ẹ rí i pé àlàáfíà tún máa jọba. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, fact ni mo ń sọ fún yín. Kí gbogbo ilẹ̀ wa ń sìn ká di mùsùlùmí, ẹ wọ́n máa pààyàn here and there ni, torí àwọn kan máa sọ pé hali sunna ní ọ̀nà, àwọn kan máa sọ pé sàlàfíà ni, àwọn kan máa ní tìjàníyà ni, àwọn kan máa ní sufi ni. Wọ́n á máa gbógun sí àwọn máa para. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nepal báyìí. Wọ́n ti ń sun mosque báyìí because wọ́n ti understand ibi tí problem wọn ti wá. Ẹ lọ sí every country tí ò dá lẹ́yìn, the root of their problem is Islam. Fact ni, ẹ lọ confirm. Ṣé Afghanistan la fẹ́ sọ? Ṣé Sudan la fẹ́ sọ? Ṣé Somalia la fẹ́ sọ? Ibi tí wọ́n bá gbé Islam lọ, wàhálà máa dé bá ìlú yẹn, torí wípé ó máa gbé against àṣà àti ìṣe wọn. Wọ́n gbé dé India, ó gbé against àṣà àti ìṣe wọn. Wọ́n gbé dé England, ó gbé against àṣà àti ìṣe wọn. Wọ́n á níbi ẹ̀ tó bá ti gbé lọ káàkiri gbogbo àgbáláyé, á ní nǹkan tẹ́ ń ṣe lórí ilẹ̀ yín pé kò dáa. So wọ́n máa fẹ́ clear yín kúrò lórí ilẹ̀ yín, wọ́n á fẹ́ lé yín, wọ́n á fẹ́ gba agbára lọ́wọ́ yín. Tó bá ti pọ̀, wọ́n á máa sọ pé no, mùsùlùmí ni kẹ́ ẹ dìbò fún. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́ṣun, torí wọ́n máa wá, wọ́n ń wá agbára. Tó bá jẹ́ fi lè gba ilẹ̀ yín, gbogbo àwọn òfin lárúbáwá ló máa lò lé yín lórí, and by that, ilẹ̀ yín ti lọ nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a ní láti jí, a ní láti rí Islam àti àwọn mùsùlùmí. Fact ni, ọ̀tá wa ni wọ́n, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Àwọn àáfàá yẹn, wọ́n ti gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. So wọ́n dẹ̀, ẹni tó bá dẹ̀ gbàbọ̀dè, tó bá dalẹ̀, dandan ni wọ́n gbọ́dọ̀ bálẹ̀ lọ. So culture Arab òun ni Islam, òun lè fi rẹ́ni tó wá máa go against Yorùbá tradition. So mo ti explain fún bí mo ṣe explain Mr. Muniru, tó bá jẹ́ pé ọmọ ọdún 10 ni mo explain fún, ó máa yé. So tí ò bá yé yín, ó ń fi hàn wípé ọmọ àlè ní, pé ẹ ò kì í ṣara wa. So it's as simple as that. Ẹ ṣé gan. So bóyá ká jẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀.
Mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ get nǹkan kan. Ẹ ṣé.
Bí o tí ì ṣetán sáà.
Ẹ jọ, ẹ jọ, bọ̀dá Munirudeen, ẹ jọ, ẹ má bínú, ẹ jọ, ẹ má bínú. Ẹ fún mi ní verse kan nínú Quran níbi tí Allahu ti pe rẹ̀ ní the greatest. Akbaru tẹ máa ń pè, Allahu Akbar tẹ máa ń ṣe yẹn, ibi tá Allahu ti pe rẹ̀ ní Akbar, póun lòun wà greatest. Ẹ fún mi nínú Quran verse kíni, Quran kíni, verse kíni?
Ibi tá Allah ti náà wà greatest nínú Quran. Ok, ẹ ní sùúrù.
Tẹ mọ̀ pé a ní great, greater, greatest. Ibi tá Allah ti sọ pé òun lòun wà greatest jù, ẹ fún mi.
Ok, ẹ ní sùúrù.
So ẹ jẹ́ bá wa power tap. Tá a bá rí mùsùlùmí tó bá jẹ́ ọmọ Yorùbá ló máa let Malik dà. Malik is not here. So àwọn àáfàá wà nísàlẹ̀ tí wọ́n fẹ́. Ọbaṣọlá ṣe free?
Yà, mo wà pẹ̀lú yín.
So ó dábàá a máa fa ìyẹn àti àáfàá kan lẹ̀ sí yìí o, kẹjọ mú nǹkan lẹ̀.
Ṣé ẹ dákun, ẹ má bínú.
Kò sí wàhálà.
So wọ́n
Ṣé mo lè bá ṣé mo lè help wọn?
Ẹ ní sùúrù sà.
fẹ́ Ẹ ṣe sùúrù, ẹ kan wà.
Okay.
So àwọn èèyàn ní láti mọ̀ pé Allah is a deity. Nǹkan tí wọ́n ń bọ ni Allah.
Many places náà lòun náà máa ń sọ pé no deity except Allah. So wọ́n fẹ́ wá fi Allah kan fi clear all of our own deities, the Ògún, Ṣàngó, ọba. Allah ò kí ń ṣe Ọlọ́run, kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run Lódùmarè is the supreme being. Wọ́n ní láti understand eléyìí. So tẹ́ bá tẹ̀ síbẹ̀ gan, tẹ́ tẹ̀ sí Google pé is Ọlọ́run Lódùmarè a deity or a supreme being, á sọ fún yín pé is supreme being, because supreme being has no shrine, kò lójúbọ.
Mo ń ṣe kan lọ́wọ́.
Allah ó ní ojúbọ. Quran verse wo lẹ fẹ́ sọ? Tẹ́ bá ti rí Quran verse yẹn, ẹ tán bá ti rí kan jẹ́ ká mọ̀.
Kò rí wọn wà ní wọn ò rí.
So supreme being kò ní ojúbọ. Ẹ ò lè sọ pé ibi báyìí ni ẹ fẹ́ locate, ẹ fẹ́ lọ máa bọ. Wọn ò kí ń bọ supreme being. Iṣẹ́ supreme being ni kó fi àṣẹ sí nǹkan. Ó máa fi àṣẹ sí nǹkan. Tẹ́ bá ti wúre nídìí Ògún, Ògún máa gbé ìwúre yín lọ sọ́dọ̀ Ọlọ́run Lódùmarè. Ọlọ́run Lódùmarè á fi àṣẹ sí i. Torí ẹ̀ la tẹ́ bá wo the system of governance, ẹ rí wípé Tinubu wà lókè, a ní àwọn representative, a ní àwọn governors. Tẹ́ bá ní issue gan, ẹ kàn lè sáré kúgìrì lọ sọ́dọ̀ governor. Ó ní àwọn tó súnmọ́ yín bíi iṣan ọrùn tẹ́ máa kọ́kọ́ report fún. So tẹ nǹkan táwọn Islam fẹ́ ṣe ni wọ́n fẹ́ fìyà jẹ wá, wọ́n fẹ́ cut bridge yẹn. So bridge tó wà láàárín àwa àti Ọlọ́run Lódùmarè, àwọn mùsùlùmí fẹ́ cut ẹ̀. Tó bá ti cut ẹ̀, then ìyà máa jẹ wá dáadáa. Wọ́n wá fẹ́ gbé deity ṣìgìdì ilẹ̀ Lárúbáwá wá tí ò gbọ́ èdè Yorùbá, tí ò mọ̀ wá rí.
Mo ti ṣe tán fún yín sá o.
Ok, mò ń bọ̀. Ṣìgìdì ilẹ̀ Lárúbáwá tí ò mọ̀ wá rí, tí ò gbédè Yorùbá, wọ́n fẹ́ gbé wá ká máa bá yẹn sọ̀rọ̀, kò dẹ̀ lè gbéde wa.
Verse kí ni?
So bí àárín ẹ̀wé jẹ́ nìyẹn. So Quran verse wo ni?
So ẹ lọ sí inú Suratul Baqara, Ayatul Kursi o. Ẹ ṣáà mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, same thing they did to the Hausas. So Quran chapter 2 verse kini? Okay, on Kursi, that's Quran 2 verse 255. Ẹ bá wọn gbé jáde. Allahu la ilaha illa huwa ni wọ́n sọ. Ètò láyé. Tẹ́ bá wo àwọn Haúsá báyìí, wọ́n ti gba Ubangiji, wọ́n ti báyé wọn jẹ́, wọ́n ti gbé Allah lé wọn. Nagode Allah, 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 wọ́n dẹ̀ ń pariwo kiri báyìí, wọn ò mọ Ubangiji mọ́. So the same thing náà ni wọ́n fẹ́ lò fún wa, wọ́n fẹ́ scope wa ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ètò láyé ṣe wà ń bẹ̀. Ètò láyé, ó dàbí ètò láyé ò sí ń bẹ̀ o. So Ọbaṣọlá Ọbaṣọlá fẹ́ máa continue lórí ètò láyé ló béèrè question mi, ìjẹ̀mọ̀ kan tí wọ́n fẹ́ mú jáde ń bẹ̀.
Quran wo ni wọ́n fẹ́? Yeah. Ó dà pé mo gbọ́ question tí wọ́n bi wọ́n léèrè, wọ́n ní kí wọ́n gbé ibi tí wọ́n bá ti rí Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni, kán mú jáde nínú Quran.
Ìyún Ó dà pé wọ́n ní kí wọ́n mú wá. So Quran wo ni, àyà wo ló wà? Quran kí ni?
Wọn ò sọ pé Allahu Akbar.
Wọ́n ní Wọ́n ní Kùrìsíù.
Wọ́n ní pé Wọ́n ní pé ibi tí wọ́n ti sọ, tí Allah ti sọ pé òun fún ara òun greatest.
Ok, ó yá, Quran kí ni?
Bẹ́ẹ̀ ni. Ayatul Kursi náà ni màá lò fún yín sá.
Suratul Baqara nìyẹn, Quran 2 verse, is it not 255 àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ fẹ́ bá wọn gbé jáde àbí?
Ìbá àti ms bàbá alájọ ń
Wọ́n fẹ́ lọ bá yín gbé wá ni, ó dà pé Ọbaṣọlá fẹ́ bá yín gbé wá. Comment section yìí kan on fire down ni. Àmọ́ Adeleke ṣe wà ń bẹ̀.
Wà pẹ̀lú yín.
No, 100 ẹ̀ ṣe máa sọ̀rọ̀ sí. Ok, ètò láyé ti bọ́lẹ̀. Ọbaṣọlá ṣe wà ń bẹ̀. Ọbaṣọlá.
Bí mo wà ń bí mo wà ń bí.
Ẹ ṣe fẹ́ ṣe fẹ́ bá wọn gbé jáde ni.
Mo fẹ́ gbé fídíò yẹn jáde ni. Mo fẹ́ gbé kíní yẹn jáde.
Ok. Áyà yẹn jáde.
Yeah. Yeah, sẹ́tìrì.
Mo ti rí kẹ́ẹ̀ka.
Ẹ̀yin náà lẹ gbé, ẹ̀yin náà lẹ kà ibi tó ti ní greatest ń bẹ, ọ̀yá.
Ẹ̀yin Ẹ̀yin náà ni ẹ̀yin náà Ẹ̀yin lẹ béèrè question lọ́wọ́ mi.
Lárúbáwá, ẹ gbé mi sí big screen.
Ẹ̀yin lẹ béèrè question lọ́wọ́ mi, mo dẹ̀ ti sọ fún yín pé bí báyìí ló wà, ẹ̀ dẹ̀ kà á.
No, ẹ̀yin lẹ́ kà jáde tẹ́ ṣàlàyé rẹ̀. Ẹ̀yin lè máa bá wa kà á, ẹ wà ṣàlàyé rẹ̀ pé ṣé tí rí ń tẹ́ béèrè.
Ṣé ìkan tẹ́ gbé jáde òye yín ni?
Ẹ bá wọn ka, àáfàá Nurudeen.
Ó yí àwa. Ẹ̀hìn, ó yí àwa.
Ẹ kà ẹ kà kẹ́ tó bá yé yín tó bá yé yín tó bá ẹ gbọ́ bó bá ṣe yé yín, ẹ kà á.
Bọ̀ ẹ̀yin tẹ́ ẹni sùúrù, ẹ̀yin lẹ sẹ́yìn pé táwa bá gbé àyà jáde àwa ẹ fara ẹni sùúrù ẹni sùúrù Ẹni sùúrù, ẹni sùúrù. Táwa bá gbé àyà jáde, àwa máa kà á fún yín. So but ẹ̀yin lẹ́ni ká bá yín gbé jáde. So even ẹ̀yin gan, ẹ̀yin tẹ́ fẹ́ mẹ́fídẹ́ǹsì wà ló yẹ kẹ́ gbé nǹkan yín jáde, kì í sáwà ló sẹ́yìn ká bá yín gbé jáde.
Ok, kò sí wàhálà. Ok, ẹ wo ìparí àyà yẹn sálẹ̀, kí ló sọ ń bẹ̀? Ó ní wa huwa al-aliyyul azim. So kí ni ìtumọ̀ wàlíyul azim?
Ní tí wọ́n bi yín léèrè kọ́ lẹ́ ń sọ yẹn.
Òun lèmi sọ fún yín ṣe ìkọ́ ibi tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀ ní ẹ̀ ń béèrè lọ́wọ́ mi.
Ní tí wọ́n béèrè, ní tí wọ́n béèrè yẹn, question tí wọ́n béèrè kọ́ lẹ́ ń dárúkọ yẹn.
Ẹ gbọ́, a ní kẹ́ ẹ lọ sí ìsàlẹ̀, ẹ lọ sí ìsàlẹ̀ àyà yẹn, kí ló sọ ń bẹ̀? Ó ní wa huwa al-aliyyul azim.
Ìsàlẹ̀ rẹ̀ náà láti wà ìṣèbí kùrìsí yìí lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Allahu la ilaha ó ti gbé látòkè délẹ̀ bó ṣe wà yẹn.
Wàhùwà, ẹ gbọ́ ìparí àyà yẹn nísàlẹ̀, ó ní wa huwa al-aliyyul azim. Kí ni ìtumọ̀ wàlíyul azim?
Ó yẹ ẹ̀yin náà ni ẹ sọ túmọ̀ rẹ̀.
Nítorí ẹ máa kà lárúbáwá sí ẹ gbọ́ wọn tí ò yé.
Ẹ̀yin náà ni kẹ́ ẹ sọ túmọ̀ rẹ̀, kí ni túmọ̀ rẹ̀?
Ẹ mú ẹ ń dà lórí, ẹ ń dàrú.
Ó yá, kí ni túmọ̀ rẹ̀? Kí ni túmọ̀ rẹ̀? Ó yá.
Ẹ̀yin náà ni ẹ ṣé ẹ ṣẹ̀bẹ̀ mọ́ lárúbáwá dáadáa, ṣe mo ṣáà rí tẹ́ ń ka lárúbáwá tẹ́ ń ṣe.
Ṣé ẹ gbọ́n tí wọ́n bi yín léèrè? Wọ́n níbo ni Allah ti sọ pé ibi tóun ti great jù, pé òun lòun great. So náà nísìn ẹ̀yin lẹ́wà ní ká lọ wọ àyà báyìí. Ó ẹ̀yà ẹ farabalẹ̀, ẹ má ẹja gbọ́jàre, ẹja gbọ́jàre. Wà wà lálíyù làzim lẹ́kàn pariwo. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ wà wà lálíyù làzim tẹ́ ń pariwo yẹn, kí ni ìtumọ̀ rẹ̀?
He is the most high and the great. So kílẹ̀ wá ń bá mi ń pò.
The most high and the great.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ ẹ ntọ́ bí yín kọ́ nìyàn sáàsì wa huwa rabbul arshil azim.
Ah.
Wa huwa rabbul arshil azim, ìyẹn gangan ló bí yín.
Kò ń ṣe wá wá Rabbul arshil azim náà bí mi. Wọ́n ní ibo lọ́nà ti pera ẹ̀ ní pé òun ni the great.
Well, ẹ̀yin àti ètò láyé, ẹ̀yin lẹ ní.
Ẹ tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé ànábì
Ẹ̀yin àti ètò láyé lẹ́jọ́ ní eléyùn.
A ní kẹ́
So tí ètò láyé bá ti dé, Ẹni sùúrù, tí ètò láyé bá ti dé, so ẹ jọ máa yanjú ààyè yẹn bọ̀.
Allahu Akbar.
Èmi kàn ní question kan tí mo fẹ́ béèrè.
Ṣé mi lè èmi sáré béèrè question lọ́wọ́ MS baba Torí Ọlọ́run, ṣé mi sáré mo lè sáré béèrè question lọ́wọ́ MS baba?
Èmi kàn ní question kan tí mo fẹ́ béèrè náà. No, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí mi béèrè question kan náà, ẹ jẹ́ kí mi béèrè question tèmi náà, so ká tó wá máa lọ. Sheikh Munirudin.
All right.
Yeah. Ǹjẹ́ ẹ mọ bí ṣe lè ṣàlàyé fún wa bí àwọn àyà Alukurani bó ṣe má ṣe ń sọ kalẹ̀? Ẹ gbọ́ mi dáadáa o. Bí wọ́n ṣe ń sọ àwọn àyà Alukurani yẹn kalẹ̀ àti wípé níbo ni wọ́n ń kọ́ sí.
Ibi tó ń kọ sí.
Ó ti yé nìsín. Ṣe mọ̀ pé ó ní bí wọ́n ṣe ṣàlàyé fún wa wípé báyìí láyà Alukurani sì sọ̀kalẹ̀ o, ibi báyìí báyìí ni wọ́n ń kọ́ sí o, wọ́n ń kọ́ sí báyìí. So àwa nídìí àwọn evidence ibi tí wọ́n kọ àyà Alukurani yẹn sí kó tó di pé wọ́n ti ẹ̀ kó gbogbo kinní yẹn jọ sójú kan. Ṣe mọ̀ pé wọ́n kó jọ sójú kan ni? Ó yẹ ká lè máa rí ibì kan láti máa rí pé àwọn kọ kinní kan síbì, wọ́n kọ kinní kan síbì, wọ́n kọ kinní kan síbì. So sáà lè rí.
Ok.
Ok.
Ní bisimilahi rahman rahim. Nígbà tí revelation alukuran tó bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. So òun wá látinú rúyà wá bá ànábì ń gbọ́ mi.
Ṣé onú àwọn èèyàn ò gbọ́ lárúbáwá ń bì? Rúyà yẹn àlá ni àwọn èèyàn ò gbọ́. Ẹ̀kan ẹ sọ ní Yorùbá.
Ó ń wá láti ojú àlá wá bá ànábì.
Òkè ojú àlá ni information yẹn ti ń wá àbí?
Màláíkà Jibril náà sì ń mú wá bá ànábì Muhammad sallallahu alaihi wa sallam.
Ok.
Tí revelation bá wá ń dé bọ́ wá bá Ànábì Muhammad, tí ànábì bá ń kà fún àwọn sàábé, àwọn sàábé tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ànábì, wọ́n máa kọ́ eléyìí tó máa kọ́ wọ́n máa kọ́ sílẹ̀, àwọn mú kọ́ sínú ewé láyé ìgbà náà ní pátákó ẹsẹ̀ ràkúnmí tó máa ń fẹ̀ yẹn, wọ́n máa ń kọ́ síbẹ̀ náà. Nítorí kò tí sí ìwé, kò tí sí pépà nígbà yẹn.
À ń gbọ́ yín sà. Ok, kò tí ì sí ìwé.
Ìgbà tó di modern age náà kọ́ Àlùkùránì jọ sójú kan. Bẹ́ẹ̀ ni. So àwọn áfíìsì tó dẹ̀ ń ha náà, wọ́n wà láyé ìgbà yẹn.
Ok, so now èmi tún máa ń gbọ́dọ̀ kí mo máa ń gbọ́ kí wọ́n sọ pé wọ́n tún máa ń kọ́ sára àpáta, sára nǹkan kan, ara awọ ràkúnmí.
Òun náà ni mo ti dá yín lóhùn, gbogbo nǹkan tí mo sọ náà lẹ́tún tún béèrè.
Kí wàá ní evidence tá a fi lè rí? Sẹ́mọ̀ wípé n tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí nísìn pé ọ̀rọ̀ Allah ni, ọ̀rọ̀ tó wá láti sánmọ̀ ni. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ń béèrè evidence ibi tẹ́ ti lè rí. Tẹ́ bá fẹ́ wá evidence ibi tẹ́ ti lè rí, ẹ lọ sí Saudi Arabia, ẹ lọ
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ wá ní sùúrù. Ẹ no, ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀ wípé wọ́n kọ kínní sára àpáta, wọ́n kọ kínní sára awọrin, wọ́n kọ kínní sára bàtà ẹsẹ̀ ràkúnmí, ìmọ̀ bí bàtà ẹsẹ̀ ràkúnmí ṣe fẹ́ fẹ̀ tó fi wá di kí wọ́n ń kọ ọ̀rọ̀ sára bàtà ẹsẹ̀ ràkúnmí, wọ́n ń kọ sára bàtà ẹsẹ̀ ràkúnmí. So now, ó yẹ kí ẹ̀yin lè ní, ó yẹ ká lè rí evidence kó tó di wípé ẹ̀yin náà gbà pé a gbà pé kíní ìbò ṣe rí nìyẹn tó tọ́ ọ̀bọ̀. Ó yẹ káwa náà lè rí evidence pé ara kíní báyìí ní àkíní ìrè o, alifábẹ́ẹ̀tì tí wọ́n fi ń kọ́ tẹ́lẹ̀ kó tó di pé ó di alifábẹ́ẹ̀tì lárúbáwá tó wà báyìí, ó yẹ ká lè rí. Ó yẹ kẹ́yìn gan náà fúnra lára yín, ó yẹ kẹ́ lè rí. So ìdí tá a fi ń béèrè evidence nìyẹn.
Ẹ máa gbà mí o. Alifábẹ́ẹ̀tì wo náà fi ń ṣé lárúbáwá yàtọ̀ ń gbà yẹn sí lárúbáwá sí ni?
Èmi kàn ń sọ ni, bóyá ṣe mọ̀ wípé àwọn Egypt, àwọn náà ní bí wọ́n ṣe ń kọ nǹkan tẹ́lẹ̀. So ti yé nísìn? So àwọn náà ní bí wọ́n ṣe ń kọ nǹkan tẹ́lẹ̀.
Ṣé mo lè Ṣé mo lè dá sí?
But tẹ́mi kàn fẹ́ fààyàn nísìsiyìí pé ṣé evidence wà?
Kò sí bọ́n ṣe ń kọ nǹkan writing ló ṣé yàtọ̀ sí sí ni?
Ṣé mo lè dá sí, bàbá mi? Ṣé mo lè dá sí?
Ó dà pé ẹ̀yìn àfáwà Munirudin Àfáwà Munirudin, ó dà pé
Ṣé writing tèmi ò yàtọ̀ sí sí ni?
Ṣé mo lè dá sí?
ó dà pé kò yé yín dáadáa.
Ẹ tún máa sọ̀rọ̀, ẹ tún máa sọ̀rọ̀, ẹ nípa Ànábì Muhammadu ó jí nǹkan ogun. Àyà Kùránì wo ló sọ
Ẹ fi yún lẹ́nà ẹ fi yún lẹ̀, ẹ fi yún lẹ̀. Ẹ̀yin Kí ni evidence?
tó fi jí nǹkan ogun? Àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ fi ẹ ń tú ìsẹ̀ ẹ náà ló bí jí pátá.
Ẹ ní sùúrù.
Níbo ló yọ́n ti sọ́nù Kùránì pé pátá ló jí?
Ẹ ṣáà ní sùúrù, ẹ má ti lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí mi àti yín kọ́kọ́ dún bí tá a wà náà. So náà nísìnyí, kò sí evidence wípé wọ́n kọ́ sára àpáta, àbí kò dẹ̀ sí evidence wípé wọ́n kọ́ sí ara ẹsẹ̀ bàtà ẹsẹ̀ ràkúnmí?
Tẹ bá fẹ́ rí evidence ibi tán kọ́ sí ń bẹ̀, àwọn tó ń ṣe ètò mọ́tìbákùn ń bẹ̀, àwọn kò jáde fún yín pé òun lélẹ́yìí.
Àwọn tí wọ́n ń ṣe ètò kí nìyẹn?
Ìkan tẹ bá ti gbọ́ràn ni.
A gbọ́ yín dáadáa. So now, báyìí nísìn, ẹ rí wípé àwọn àfà tí wọ́n wá nísìn, àfà ò ní evidence, wọ́n kàn sọ̀rọ̀ ní wípé wọ́n ń kọ àlùkùránì sára àpáta, wọ́n ń kọ sára bàtà ẹsẹ̀ ràkúnmí, bọ̀ kí wá lẹ́fídẹ́ǹsì lórí rẹ̀? Àwọn tí wọ́n lè gbé kùránì wá fún yín lódidi tí wọ́n kọ ẹ farabalẹ̀ jàre. Àwọn tí wọ́n lè gbé, ẹ farabalẹ̀ jàre, àwọn tí wọ́n lè gbé kùránì wá fún yín lódidi, ẹ ní sùúrù, wọ́n gbé kùránì fún yín lódidi, wọ́n kó odidi adúrú àdìsí wọ́n kó wá fún yín, odidi adúrú tẹ̀fsíìrù wọ́n kó wá fún yín, gbogbo rẹ̀ lóríṣiríṣi náà kó wá fún yín, bọ̀ wọ́n wá lè mú wá fún yín. Ẹ farabalẹ̀ bàbá yìí, wọ́n wá lè mú wá fún yín wípé nígbà tí àyà kùránì sọ̀kalẹ̀ o, ara àpáta lélẹ́yìí tí wọ́n kọ́ sí o. Sẹ́ẹ̀rí wípé ẹni tí bá ń tẹ̀lé irú nǹkan báyẹn, ó ń tọ́ yẹn mùmú ni. So ẹ jẹ́ ká bẹ́ẹ̀ tó bá lọ́pọlọ, ẹ jẹ́ ká bá sọ̀rọ̀.
Bí ẹni tó lọ́pọlọ bí ti ní àbí.
Bàbá, Ẹ̀yin gangan lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, bàbá. Ní tí wọ́n kọ sínú nǹkan tó ń sọ ńgbà yẹn ni pé
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question méjì lọ́wọ́ ms bàbá. Ẹ jọ̀ọ́.
So ẹ ṣe bàbá Ẹ̀yin àáfàá, ẹ ṣe sùúrù.
wọ́n kọ sára lẹ́dà. Wọ́n kọ sára lẹ́dà, wọ́n kọ sára bone, àwọn èèyàn dẹ̀ memorize ẹ̀.
Àáfàá, ẹ ṣe sùúrù. Táfà yóò tún gbọ́ kinní mọ́ ni. Ìbá àwọn lẹ́dà yẹn náà ni wọ́n béèrè evidence ẹ̀ lọ́wọ́ yín. So ẹ hold on now.
Ṣé ká máa fi fídíò máa wọ̀nyí ni àbí píṣọ ni ká gbé jáde fún yín?
Láyé Usman, wọ́n gba gbogbo ẹ̀ jọ, wọ́n standardize ẹ̀.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. So nǹkan tí mo kàn deduce nínú gbogbo nǹkan táwọn àáfàá yìí sọ ni wípé Wáraka ló ń bá àwọn ló ń ó jẹ́ ẹni tó sọ Muhammadu di òjíṣẹ́, tó sọ di òjíṣẹ́. So ẹgbà wa dẹ́jẹ́ ká mọ̀ nínú àwọn àdìt tí wọ́n àti àwọn ògùn tó narrate pé Wáraka Ó jẹ́ ẹni tó máa ń kọ àwọn ìwé àwọn Christian àbí ìwé àwọn Jew, ó máa ń kọ kalẹ̀. So tó túmọ̀ sí wípé kò kí ń ṣe lẹ́dà nìkan ni wọ́n ń kọ nǹkan sí. So wọ́n ti níbi tí wọ́n ń kọ nǹkan sí, ṣùgbọ́n eegun ẹran ni Muhammadu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọn làwọn choose láti lò ní táìmù gbà yẹ àti lẹ́dà.
Ó yá, ẹ sọ ibi tó ń kọ̀ọ̀kan sí, ẹ sọ ibi tó ń kọ̀ọ̀kan sí.
So Tẹ́ bá ti pẹ̀lú kí báyìí lábẹ́ kẹ́ máa ní problem, ṣé ká sọ yẹn kalẹ̀ kẹ́ kó kẹ́ nìkan ni? Aha. So ká tẹ̀síwájú. Àfa wo lẹ ti engage kí àbẹ̀wò ló ń sọ̀rọ̀ lọ́wọ́? Ká tẹ̀síwájú.
No, ẹ jẹ́ kí ẹ Muniru yẹn, ó dà pé ó wà limit ní tiẹ̀ jáde.
Èmi ní question, èmi ní question sẹ́.
So ẹ jẹ́ ká bá Anasiratu àbí Anasiratu yẹn, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀.
Èmi ní question náà.
So any question tẹ́ bá ní nípa Islam la máa ń ṣe níbí báyìí. So any question tẹ́ bá ti ní nípa Islam
Nípa Islam ni.
Nípa Islam náà ni lórí ọ̀rọ̀ tí MS bàbá
ni. Kí ni ìbéèrè yín?
Mo ní pé tẹ́ ẹ bá ti lè win èèyàn òun lẹ máa ń
sọ.
Ẹ ẹ mute mic yín, ṣèbá nìkan ló fẹ́ sọ̀rọ̀.
pààyàn jù. Ẹ lè win èèyàn lẹ ṣe máa ń pààyàn jù.
But Àfá Murudeen, ẹ dúró.
Àti ìpayín tí ẹ ṣe
Torí pé ẹ ní wújà tó solid.
Àfá Àfá Murudeen, ẹ dúró, ẹ jọ̀ọ́. Question: nígbà tí MS bàbá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àfá yẹn béèrè pé èdè Lárúbáwá, Allah Ọlọ́run ni. Igbo wọ́n sọ ṣíní, wọ́n sọ èdè tiẹ̀, wọ́n sọ Yorùbá, wọ́n sì sọ gbogbo ẹ̀. Wọ́n wá ní Ọlọ́run tá a mọ̀ sáàlà yẹn, Ọlọ́run kan náà ni.
Inú Ọlọ́run tẹ́ ẹ mọ̀ kọ́, ẹ kọ́kọ́ lò ó ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó dẹ̀ má wọrí.
Allah tẹ̀sí mọ́lẹ́sí wáyé.
Ìgbà tí MS bàbá wa wá fẹ́ dáhùn, wọ́n ní Ọlọ́run ò lójúbọ, wípé Ọlọ́run ò lójúbọ, wípé gbogbo ibi Ọlọ́run wà. Wọ́n ní gbogbo àwọn Ọbàtálá, àwọn òòṣà yẹn, wípé àkàsọ̀ ló jẹ́ sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n fẹ́ bi wọ́n pé tó bá wà ní US, ṣé wọ́n lè sin Ọlọ́run?
Ẹ ṣe, ẹ lè mute mic yín báyìí.
Àkọ́kọ́ nìyẹn.
Ẹ lè mute mic yín.
Táwọn ẹ ní sùúrù, mi tí parí ọ̀rọ̀, ẹ ní sùúrù.
A kì í ṣe cross question, one after the other. So nísìnyí báyìí, nílẹ̀ Yorùbá sọ pé àwọn wrong question, kákàndá yín lónìí ṣókí, nílẹ̀ Yorùbá a kì í sin Ọlọ́run. So kí ni second question yín?
Ah, a kì í sin náà nílẹ̀ Yorùbá, Ọlọ́run ẹlẹ́dàá wa.
A kì í sin Hello. A bá ti fún yín lánsà, next question.
Kí la máa wá ń ṣe?
A kì í sin Ọlọ́run, kí ni next question yín?
Wọ́n sọ pé gbogbo àwọn òòṣà yẹn, pé àkàsọ̀ ló jẹ́ fọ́lọ́run dáná tá à ń gbà sí lọ́run. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni pé a sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó sọ nígbà tẹ́yìn ò sí ń bẹ̀ ni mo ń sọ o. Mi ì dẹ̀ tí gbọ́rọ̀ mi délẹ̀ o.
Ok, ẹ ṣe. So ẹ tún wá hold on báyẹn. Lórí platform wa, ọ̀rọ̀ a kì í sọ̀rọ̀ òrìṣà. We only deal with Islam, ohun tí wọ́n gbé wá bá wa. So nǹkan tí wọ́n dẹ̀ gbé wá bá yàn, ọ̀dọ̀ yín yẹ ẹ kó ẹ lè mute.
Ẹ Adeleke, Adeleke.
Ẹ dá mi lóhùn, nílẹ̀ Yorùbá kì í sin lọ́run.
Adeleke.
Ẹ lè mute mic yín.
Ẹ ń bọ̀.
Ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ wọn yẹn.
Adeleke.
Yeah.
Adeleke, ẹ jẹ́ kí n dá wọn lóhùn líbẹ̀ yẹn nínú àyà Alukurani gan. Alukurani ní yá ayọ́ allazina amanu taqullah wabtagu ilayhi alwasila wajahidu fi sabilihi la'allakum tuflihun. Ó ní yá ayọ́ allazina amanu, mo pè ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú èmi Allah dáadáa, taqullah, ẹ bẹ̀rù Allah, wabtagu ilayhi alwasila, ẹ wá ń tẹ́ ẹ máa fi ṣàkàsọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ìyẹn ni wípé ẹ lè ṣàdédé dọ́dọ̀ mi àfi kẹ́ ẹ ní kinní kan tó máa jẹ́ gẹ́gẹ́ bí àkàsọ̀ wá sọ́dọ̀, as in ẹ gbọ́dọ̀ ní kinní kan tó máa jẹ́ represent yín.
Á dáa fún yín. Ṣé kí ẹ ní sùúrù, mo ti gbọ́ àyàtẹ̀ kà ẹ mo ti gbọ́.
Ó wá ní ẹ farabalẹ̀, ta ní bá yín sọ̀rọ̀? Mánu yìí sọ̀rọ̀ dálé jàre. Ok ta ok Ok.
Ṣe rí àyàtẹ̀ kà yẹn nísìnyí? Ọ̀nà tẹ́ gbà sí lọ́run àlá
Àlàyé ṣé ẹ ẹ jẹ́ kí n sọ yín kalẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ bá ti mọ̀ pé ẹ nílé, ẹ jẹ́ kí n sọ yín kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gbà yẹn. Ẹ mute, tá bá ti fẹ́ bá yín sọ̀rọ̀, a máa pè yín. Ẹ go ahead.
So ó wá ní wabtagu ilayhi alwasila, ó ní ẹ wá kásọ̀, wajahidu fi sabili. So tí MS bá wá ṣàlàyé fún yín wípé a máa ń fi àwọn òrìṣà lẹ̀ wa, a fi wọ́n ṣàkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ni, bó ṣe rí náà nìyẹn.
So ẹ ṣe.
Ó dáa, ẹ tí dáhùn question mi o.
Ẹ ṣe, ta tó tún ṣí máìkì báyìí? Ṣé wọ́n ló béèrè question ni?
Èmi mo béèrè question o, èmi ni mo béèrè question o.
Tẹ̀bí ok, ṣáàṣì, hold on.
Ẹ̀yin sọ pé ẹ̀kẹ́ àti ń sin lọ́run lẹ̀ Yorùbá.
Àkọ́kọ́ àní Hold on sẹ́ẹ̀. Àkọ́kọ́, first question yín.
Àyàm Adeleke, mo fi pé ẹ̀tẹ̀ ti dẹ́ni lóhùn bọ́yì sọ a ò kì í sin Ọlọ́run àti pé ibi gbogbo ni Ọlọ́run wà.
Mo fẹ́
Ibi gbogbo lọ́lọ́run wà. Ṣé bá pẹ́ Ọlọ́run lè fẹ́ bá sọ̀rọ̀, lẹ́kàn fẹ́ sọ nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ bá a sọ náà, ó ti gbọ́ náà. Ibi tí mo wà yìí, Ọlọ́run wà, ó wà níbi tí mo wà, ó wà níbi tẹ́ ẹ wà. Ṣe ẹ understand? But Allah, wọ́n confine ẹ̀ sí ilé, ó nílé, ó lójúbọ, Kaaba lójúbọ ẹ̀.
Ó dẹ ms.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù kan, ẹ understand. The same way táwa náà bá fẹ́ bọ Ògún, tí bá fẹ́ bọ Ògún sìn, mo ní láti locate shrine Ògún náà. Tẹ́ ẹ bá fẹ́ kírun fún Allah, tẹ́ fẹ́ bọ Allah, ẹ máa ní láti lọ sí mosque. Mosque ni ibi tẹ́ máa face, ẹ máa ní láti face altar, ẹ face Kaaba yẹn. Mosque dàbí, ó dàbí little shrine Allah tẹ́ ti fẹ́ lọ bọ́ ni. Ẹ máa wá ní láti kọ orí sí main shrine ẹ̀. Kíní yìí, mi mọ bí ó ṣe, a ò kí ń sọ̀rọ̀ Islam, but at times, nígbà míì, I realize wípé àwọn tó ń wá béèrè question yìí, Fúlàní ni wọ́n. So ẹlòmíì dẹ̀tún ni, ó lè má jẹ́ Fúlàní, kó jẹ́ Yorùbá ni, but a kàn máa wò pé òkè ẹ ká kàn tiẹ̀ educate ẹ̀ díẹ̀. Ṣe understand? Mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan tó yẹ pé wà ń bí bọ́lọ́run Lódùmarè bọ́n ṣe bí ó ṣe dá ayé àti èèyàn, ó yàtọ̀ sí bá Allah ṣe dá èèyàn àtayé. Ẹ ṣe máa wá sọ pé Allah náà ni Ọlọ́run? Ọbàtálá ló mọ èèyàn, Ọlọ́run Lódùmarè fi ẹ̀mí sí nílẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ọmọ Lárúbáwá. Allah ló mọ Adam àti Eve pẹ̀lú ọwọ́ ẹ̀. This thing is common sense. Are they the same like that? Ṣé kan náà ni wọ́n? Tẹ́ ẹ bá sọ ẹ jẹ́ ẹ jẹ́ kí n délé, ẹ jọ.
Ms baba, mo fẹ́ béèrè question.
Tẹ́ ẹ bá sọ pé nǹkan tó ń ṣe ń lé yín, àṣà àti ìṣe yín, ẹ ò ṣe mọ́, Ọlọ́run Olódùmarè ò ní kán lọ pa yín, Ifá kankan ò ní kán pa ẹni èèyàn kankan. But you as an Arab person, tó o bá sọ pé o ò ṣe Islam mọ́, nínú abẹ́ òfin Sharia, wọ́n gbọ́dọ̀ pa ẹni. Kíní yóò kí ń ṣe nǹkan nǹkan náà. Allah, ẹ jẹ́ kí n máa délé. Ẹ jọ̀ọ́, ẹni tó ń tan mic yìí, ẹ jọ̀ọ́, please, máa ń sọ̀rọ̀, ẹ kàn ẹ mute mic yín. Allah.